Ah, Bẹ́ẹ̀sì.
Ọ̀gá.
Báwo ni, báwo ni, báwo ni, báwo ni, báwo ni? Ah ah, big guy. Kí ló ń ṣẹlẹ̀? Báwo ni Ògbómọ̀ṣọ́? Ee, ó ti yàtọ̀ náà. Báwo làwọn eléyìí, báwo làwọn eléyìí? Ẹ́ ọmọọṣẹ́ eléyìí. Kí ló ní tí ó kẹjọ kí n wojú ẹ̀? Ah! Sọ̀rọ̀ ìpínlẹ̀ lọ́dọ̀ bàbá yìí kọ́. Ee, ṣí lórúkọ ẹ̀? Ẹ́ Síkírù láì. Bàbá yìí kọ́. Ismail. Báwo ni Ògbómọ̀ṣọ́? Òbí sì mi lè kàn kàn sáà yẹ firi lójú mi lọ gà á. Ta ló yọ sí mi yìí? Báwo ni gbogbo lé? Sọ̀rọ̀ ń paṣẹ fún mi fún báwo ni ṣe lọ lÓgbómọ̀ṣọ́ ṣe bàbá? Iṣẹ́ ti wà dà. Báwo dẹ̀ rí iná? Ọgbọ́n òde wa rí dá sí, ọgbọ́n òde rí dá sí. Jẹnẹrétọ̀ mọ́ sólà àwa ìkan. Ẹ́ jẹ́ ìgbẹ́ fi bàbá ìkan. Òkè ẹ jẹ́ ká wọlé. Ẹ jẹ́ ká wọlé má bọ̀. Picture kan lọ́kàn, picture ní kò kàn show picture. Bá a sound yẹn o.
Ok, wọ́n á lè jáde padà.
Ah, ìpègbè òyìn delete o. Àwọn ìdàbí àwọn app yòókù. Ok, ẹ ti rí bẹ́ẹ̀, ẹ yọ one by one, ẹ ṣó ojú rẹ̀, ẹ ṣó face, ẹ ṣó face, ọmọdé wọn. Yọ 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 jáde, yọ yọ yọ, ẹ ṣó face náà. Àwọn àlejò mi lẹ́tí ojú yẹn rí wọn, àwọn àlejò mi nìyẹn, àtòkùn àṣọ láti wá, tó fẹ́ sí wọn.